All we are saying, Yorùbá nation. One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ò fẹ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
One nation 419 yẹn àwa ò ṣe mọ́. Èyí tán fi one nation rẹwà jẹ́ ó tó gẹ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
A ti bá wọn ṣe one nation fọgọ́ta ọdún, ṣe ni wọ́n ń fa wá sẹ́yìn, àwa ò ṣe mọ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Ológo ń bó lófo rìn, asọ́dolófo, ológo ní Yorùbá, a ò bófo ṣe mọ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Bá ò mọ bí a ń rè, a mọ bí a ti wá. Èyí a ṣe one nation tó ká padà sílé.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so má dágún, àkátá tó so wá pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Àṣà wa ò ṣọ̀kan, èdè wa ò ṣọ̀kan, níṣe ni wọ́n so wá pọ̀ kan lè má rẹwà jẹ.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Aṣọ ẹran mẹ́ran tẹ̀ràn kan fẹ́ lù kan pa, àbá tètè pín wọn níyà kẹ́mi ó tó bọ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Àwa ló ń ṣiṣẹ́ owó, àwọn ló ń lọ. Ìrẹ́jẹ yìí papọ̀ ju, àwa ò ṣe mọ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Ẹni fẹ̀sìn Fúlàní lè máa bá wọn lọ. Ní tèmi àti ilé mi àti padà sílé o.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Ó ṣe kínní, ó lulẹ̀, ó ṣe kejì, ó lulẹ̀, ó ṣe kẹta, ó lulẹ̀. A ò bá ṣubú ṣe rèrè, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Àtẹ̀ríba fún wọn tó wọ́n kó wa ń wọ́gbó. Oko ẹrú tó ń kó wa rè, àwa ò lọ mọ́.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Àti ní wọn ní mọ̀sán wa ń mú kíkan. Tara wọn ni wọ́n mọ̀ wọ́n mọ̀ bí ìyà ń jẹ wá.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Ilẹ̀ jẹ́ Ìgbòho tán fi láti pé kó kú. A ò bí sórin mẹ́jà ò káyà túká.
A ò bá ṣubú ṣe
Sílé tí Yorùbá Nation, ìlú olómìnira.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá Nation ló kàn, ẹ̀yà gbé wá.
Yorùbá Nation ni àwọn kan ń takò. Èpè àólẹ̀ níjà wọn ní mélèé sọ. Tẹ bá dẹrù Fúlàní, ẹ ti dáràn. Wọ́n á pa kísà sí gbogbo yín o. Ìmáàmù ń sọ̀rọ̀ pé Yorùbá Nation, àfáà ń sọ̀rọ̀ pé Yorùbá Nation, ẹlẹ́sìn mìíràn ń kígbe Yorùbá Nation. Àwọn aṣáájú Kristẹni kan dákẹ́ rọ́rọ́ torí Fúlàní ó pànìyàn lójú wọn rí. Bí Fúlàní bá gbalẹ̀ yìí ó, ẹ orógo. Ẹ rántí Afghanistan pẹ̀lú Turkey, wọ́n á gba Bíbélì lọ́wọ́ yín o. Wọ́n ń pọmọ Odùduwà ṣe lọ́ba wọn dákẹ́. Wọ́n gbàgbé ìtàn Àfọ̀njá ní ìlú Ìlọrin. Bí Fúlàní bá gbalẹ̀ yìí, wọ́n lè yín wọgbó. Àgbà tí ó kẹrù sọ̀rọ̀ akẹ́kọ̀ọ́ sáré.
Ọmọsí Global kórè wọ̀lú o. Torí lóye. Ẹ̀tàlẹ́ ẹ̀tàlẹ̀ pẹ̀lú fọkànbalẹ̀. Torí lóye. Ẹ̀kọ́lé ẹ̀ralẹ̀ pẹ̀lú ìdẹ́lọ́rùn. Torí lóye. Orí lóye ọmọọba orí lóye. Ọmọsim Global Concept. Ilé iṣẹ́ tó ṣe é fọkàn tán nípa ká bá ní ralẹ̀ tàbí talẹ̀ tàbí ká bá ní kọ́lé tàbí ralé. Ntí Ọmọsim Global Concept tí mò ń ṣe nìyẹn. Èyí tẹ́ ẹ bá wá fẹ́ ralẹ̀, bóyá one plot, two plot, three plot tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tẹ́ ẹ bá tiẹ̀ wá ń wá ilẹ̀ tó tóbi bíi 1 acre tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tí ẹ̀ ń wá ilẹ̀ tí ẹ lè kọ́ hòtẹ́ẹ̀lì sí, ilé ìwé ìgbàlódé, ilé ìwòsàn aládàáni tàbí ilé iṣẹ́ ńláńlá. Ẹ má dààmú jìnnà. Ẹ tètè tara ṣàṣà máa bọ̀ ní Omosim Global Concept. Ilé iṣẹ́ tiwa fini lọ́kàn balẹ̀. Bí ẹ bá ti ń ralẹ̀ lọ́dọ̀ tiwa, kí ìwé ilẹ̀ yín sì máa pé pérépéré pẹ̀lú survey backup. Atakànmọ́lẹ̀ sí nọ́mbà 16 Pacific Lane, Shagari Village, nílùú Àkúrẹ́. Tàbí kí ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 07039848569 tàbí 07046092484. Lẹ́ẹ̀kan sí: 07039848569 tàbí 07046092484. Ọmọsim Global Concept, ra ilé ralẹ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀.
Yáà, ẹ ṣé, ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá, gbogbo ẹ̀yin tí Ọmọlúkà fans, mo gbé kudos fún yín káàkiri bíkíbi tí ẹ ti wò ní gbogbo àgbáńlá ayé.
Mo máa ń like kí bẹ̀rẹ̀ láti from Canada down to United States of America, down to the Southern America. I'm talking of the Caribbean countries, Haiti, Barbados, Trinidad and Tobago, Dominican, Jamaica, and so on and so forth, down to Brazil and Chile and other countries in the Southern Africa. Then I will move straight to the European countries, starting from the United Kingdom to the Northern Ireland, down to Italy, to Spain, to France, to Turkey, to Malta. I have a fans in Malta. To other Western, other European countries like Germany and so on and so forth. I want to appreciate every one of you. Also, I will move down to the Asia continent. You know, I have a lot of fans in the Asia countries, like in the Japan. I have a lot of fans in Japan. I have them in China as well as Russia and all other small countries in the European countries. Indian, Saudi Arabia, United Arab Emirates, and Yemen, Qatar, so on and so I am using this opportunity to appreciate every one of you for being there for me always. And I will never forget my people in Africa as well. I want to start from the Southern Africa, talking of South Africa as a country, the Lesotho, Mozambique. I have a lot of friends in Namibia. I have them in Burundi and Tanzania as well as Democratic Republic of Congo. Then we're talking of the Eastern Africa, we're talking of Ethiopia, Eritrea. I have a fans in Somaliland. I have them there. They used to call me. So I want to appreciate every one of you. Also, Kenya, Uganda. I have a lot of friends and fans in those countries. In the Northern Africa, now I'm talking of Western Sahara, Morocco, Egypt. I have a lot of them in Egypt and Libya. I have a lot of fans in Libya. Then in Western Africa, we're talking of all the coast of West African, starting from Cameroon here, from Nigeria to Niger, Mali, Benin Republic, Togo, Ghana, Sierra Leone, Côte d'Ivoire, to Gambia, to Senegal, and so on and so forth. I want to use this opportunity to appreciate every one of you. I acknowledge your importance and I acknowledge your presence. I really, from the bottom of my heart, I appreciate you all that ẹ ṣé, mo dúpẹ́ o. Mo dúpẹ́ pé mo rí àánú gbà o, torí pé kì í ṣe gbogbo ènìyàn ló ráàánú gbà o. Ọpẹ́ ni fún Ọlọ́run. Òun lọlọ́run mi, òun lọba mi, òun ló dá mi, òun ló ṣẹ̀dá mi, òun lọba ayé, òun lọba ọ̀run, òun ní gbogbo àgbáńlá ayé acknowledge gẹ́gẹ́ bí supreme being. Gbogbo religion tó wà nílé ayé pátá, gbogbo wọn náà acknowledge pé Ọlọ́run ò pé méjì, pé òun náà ní Ọlọ́run. Christian, Islam, àwọn Judaism, Hinduism, Buddhism, àwọn Taoism, Spiritism, name it. Wọ́n pọ̀. All the religions in the world acknowledge only God, supreme being, pé òun nìkan ló lágbára jù, òun ló ní agbára. Àwa onígbàgbọ́ àti mùsùlùmí wá gbà pé òun ló ṣẹ̀dá gbogbo àgbáńlá ayé. Ògo ni fún Ọlọ́run ní gbogbo ọ̀nà. Èmi yóò máa yìn ọ́, èmi yóò máa gbé ọ ga. Ìwọ ṣáà máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga. It is God, not man. Tó bá ṣènìyàn ló ṣèyí o, wọ́n á ti ṣìrègùn o, wọ́n ṣìrègùn. Now, to cut your story short, I am using this opportunity to inform you all that By the end of this month, by ending of this month, I will be celebrating my birthday. Ẹ̀yin ọmọ April, ẹ̀sùn mọ́ bí gbọ̀ngbọ̀n dìdìdì kiri gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ dìdìdì. Now ẹ mọ̀, you know how ẹ mọ̀ mo ṣe máa ń celebrate birthday mi. You no dey shout, you no dey do yaba yaba yaba, but a máa ní àwọn procedure tá à ń tẹ̀lé. You go to the motherless, I mean the orphanage home, a máa lọ bẹ̀, a ṣeré pẹ̀lú wọn, a fún wọn ní gift. Motherless, I mean the orphanage, a máa lọ bẹ̀. Then a máa ṣe give away fún àwọn viewers wa. Kí ṣe gbogbo àwọn tó ń wò wá ni wọ́n ní owó dání. Ẹlòmíì la á kó sàfẹ́ gbọ́ nǹkan tó Ọmọlúkà fẹ́ sọ, á lọ yá owó àti ra data. Mo dẹ̀ sọ fún yín pé data Nàìjíríà ó ní agbára, data Nàìjíríà lé. Tó o bá ṣe data one month, one month yẹn, o lè má lò ju one day, ó ti tán nìyẹn. Àwa ń ṣe data one month bí 2-3 days àti lò tán. Ọjọ́ wo ni mo ṣe program tí mo ń sọ̀rọ̀ nípa tó yẹ kó rí bẹ́ẹ̀? Rí pé mi ò lè parí program, kò tí ì pé 5 days now. Ẹ rí pé ó kàn ti píọ́n, mi ò mọ̀ pé ó ti ṣe píọ́n, data 20,000. Mo tún ti ṣe èmi, ò tún ti fún mi ní signal sí ìfowópamọ́. That is it. So kì í ṣe gbogbo àwọn tó ń wo fídíò wa, kì í ṣe gbogbo wọn náà ní orí ọ̀fẹ́ tó ń ní owó yẹn dání. Ẹlòmíín wish àti gbọ́ ọ̀rọ̀ tó jọjú tọmọlúkà fẹ́ sọ, òun lẹlòmíín fẹ́ gbọ́. So irú àwọn báwọn yẹn, we have to give them back. A gbọ́dọ̀ jẹ́ káwọn náà feel at home pé yes, àwọn wọn ò gbàgbé àwọn kan wá bí lásán, because bó bá ṣe ń gbọ́, àwọn náà á tún gbé jáde lọ, wọ́n á tún lọ sọ fẹ́ lóbi pé wọ́n máa ń pariwo pé Yorùbá fẹ́ dá dúró, máa yẹ kí Yorùbá dúró. That is the reason tá a ṣe gbọ́dọ̀ give out. So ní along that line, lára àwọn tá a ti ṣètò sílẹ̀, tá a ti ṣẹ̀dú sílẹ̀ tá a máa ṣe for my birthday, a máa ṣe give out fún at least 10 viewers for my birthday. A máa ṣe give out fún wọn. Kì í dẹ̀ ṣe pé a fẹ́ fún wọn ní millions. Ó bá yẹ pé ẹ̀yin náà mọ̀ mí, tágbára Ọmọlúkà bá gbé, màá ṣe é. Wọ́n dẹ̀ lájá tó bá lẹ́ni lẹ́yìn àpọ̀ bọ̀. A lè tún gbé gba another dimension, take it into another dimension, ká tún gbé ẹ. Ó ní bẹ́ẹ̀ mi ṣe fẹ́ ṣe tẹ́lẹ̀, àwọn mẹ́wẹ̀ẹ̀wá yẹn, certain amount tí mi ò tí ì ní announce ẹ, o bá ti ń súnmọ́, màá wá announce ẹ jáde pé iye báyìí la máa fún wọn. Adẹ tó bá ti ń wọlé, àmọ́ bá ṣe máa ṣètò ẹ̀ fún wọn, adẹ fún wọn ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà, èje, ẹ̀jọ, ẹ̀sán, ẹ̀há. Ẹ ò táwọn 10 yẹn bá ti pé, àfún wọn. Tọ́nà bá dẹ̀ gbọ́ wá sókè, you can do more than 10, ṣùgbọ́n a fẹ́ kán mọ̀ pé yes, àwa náà mọ rírì tí wọ́n ń ṣe. So gbogbo ẹ̀yin fans Ọmọlúkà, kò ní bàjẹ́ fún yín o. Ẹ̀yin tẹ́ bá ti l'account Ọmọlúkà dání for the birthday, special account mi, a máa ra àwọn nǹkan tá a máa kó lọ sí orphanage home, a máa rà ń bẹ̀, àti eléyìí tí a máa ṣe láti ṣe giveaway fáwọn èèyàn, a máa inú ẹ̀ láti máa ṣe. Request f'account tèmi, kó rọra san tiẹ̀. Ṣé mo pé nígbà yẹn ó ní bí Davido ṣe ṣe tiẹ̀, èmi ò dẹ̀ ṣe Davido. So do it now. Èmi ti sọ ohun tèmi fẹ́ fi ṣe fún yín, mo ti sọ fún yín. At least I need kó mi rí rárá, mo need ₦1 million for that. Ẹ̀yin tẹ́ bá fẹ́ pariwo Ọmọlúkà lọ, ó tún ti béèrè owó, kó kàn yín, kò ní dá fún bàbá yín. Ṣé mo sọ fún yín wípé mo fẹ́ fi ṣe rally Yorùbá Nation ni, àbí kí ló kàn mí pẹ̀lú rádaràdà tẹ́ ẹ̀ máa? Ọmọlúkà dey celebrate him birthday on the 27th ni, by the grace of God. Ó máa ṣojú yín, ó dẹ̀ ti ṣojú tèmi. Ìwé mímọ́ ti sọ, ó ti fi mí lọ́kàn balẹ̀. Ọlọ́mọlúkà, ìwọ kì yóò kú bí kò ṣe yíyè, èmi kì yóò kú bí kò ṣe yíyè, kémi kó lè ṣe kí ni o, kí èmi kó lè máa ròyìn iṣẹ́ Olúwa. Share this message and let us go straight to the point. Ohunkóhun téèyàn bá ń ṣe nílé ayé, ẹ jẹ́ ká ṣe rere. Whatever you are doing, ẹ máa rántí ọ̀la. Ẹ̀yin tẹ́ bá ń wò mí ní YouTube, ní Facebook, ẹ pín gbogbo anything tí n bá fẹ́ ṣe, I going to split it. Báwọn tí TikTok ṣe máa gbà, bẹ́ẹ̀ náà làwọn tí Facebook á gbà, bẹ́ẹ̀ làwọn tó ń wò mí ní YouTube á gbà. A máa mọ bá ṣe máa ṣètò ẹ̀ tí kan ò dẹ̀ ní pàkan lára.
Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe. Ẹ̀yin tí Facebook, wọ́n ti ń flag, ẹ má jẹ́ kán rí wa flag. Share it and like. Ẹ̀yin TikTok, ó ti yé yín. Ìwọ̀nba ẹ̀yin tẹ́ bá wà bẹ́ẹ̀, you know what I want. Mo fẹ́ sọ àwọn ọ̀rọ̀ kan fún yín lénìí. Ṣẹ́rí mi yìí o, lábẹ́ bó ti wù kó rí, Yorùbá nation is my top priority. Priority tèmi ní Yorùbá nation yìí, òun lèmi gbẹ́kẹ̀lé ni mo gbàgbọ́ nínú ẹ̀, because èmi ò believe nínú system Nàìjíríà mọ́. Lóòótọ́ a ṣì wà ń bẹ̀ àti ìjáde. Orílẹ̀-èdè tó bá jáde, wà á ní every, that is why they call you independent. When they call you an independent nation, you will never depend on the currency of another country. You will never depend on the economic value of another country. You never depend on anything that has to do with the military, the police, anything that has to do with another country. That will never be your concern again. Wàá dúró as an independent nation. People will, all your citizens will depend on you. Ìdánpè ní independent nation yẹn. But nísìnyí, we are still under Nigeria. We are working towards it. Àwa mọ̀ pa máa jáde. Àwọn Onítìrí tó pariwo fún yín báwọn ti declare, àwọn ti ṣe, ẹni kó jáde, kó wá kó prove, kó sọ òótọ́ tó wà níbẹ̀ jáde fún yín. Kí anybody yé tàn wá, kó yé parọ́ fún wa, ẹ yé máa tàn wá gbàgbàgbà, ẹ yé máa gà wá. Àwa ti kọjá ẹni tẹ ó máa tàn sẹ gẹ́gẹ́. Ẹ yé máa ẹ lẹ́ bá tọ́ gbogbo èèyàn, ẹ mi ò ní kọjá ẹni tẹ́ lè tàn. Tí mi ìbá wá lè differentiate bóyá ẹ̀ ń sòótọ́ fún wa tàbí ẹ̀ ń parọ́ fún wa, á jẹ́ pé gbogbo school tí mo lọ gan jẹ́ pé is nothing, ó result sí failure. Kíní kan ò yé yín. Ọ̀pọ̀lọpọ̀ nù yín tẹ́ ẹ̀ ń pè, Ọmọlúkà, báwo la ṣe máa rí kíní yìí ṣe? But kíní ẹ try kẹ́ understand ní tèmi tẹnu mọ́ wípé ẹ sọ pé báwo la ṣe fẹ́ rí ṣe. Ṣé fault àìríṣe yẹn, ṣé ọ̀dọ̀ Ọmọlúkà ló ti wá ní, àbọ̀dọ̀ Bàbá Èkìtì, àbọ̀dọ̀ Lady K, àbọ̀dọ̀ Sunday Ìgbòho, àbọ̀dọ̀ Bánjí Akíntóyè ló ti wá? Ẹ fúnra yín, ẹ béèrè ọ̀rọ̀ yẹn, torí tó jẹ́ kó dùn mí ni wípé ọ̀pọ̀lọpọ̀ yín lẹ mọ effort wa, ọ̀pọ̀lọpọ̀ yín lẹ mọ ìgbésẹ̀ tá a gbé, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ẹ fẹ́ dúró ti irọ́, ẹ fẹ́ tẹ́lẹ̀ tìkà. Kò lè pẹ́ wa. Èrè wo ló wà nínú ká máa bára wa jà? Kò wù mí, ṣùgbọ́n ẹ̀yin kan ti wá rí wa bí dìdìrì, ẹ rí wa bí mùmú, ẹ rí wa bí apọ̀dà, bí ẹni tí ò mọwọ́ ọ̀tún yàtọ̀ sósì. Whereas tá a bá dẹ̀ táwa bá pẹnu mọ́, tá à ń ṣe bẹ́ẹ̀ ni pé àárí kankan. My silence doesn't mean I'm a coward. It is only because mo ń wo implication tí bá máa sọ jáde fún yín ni ibi tó máa dé bá lára ẹlòmíì kò ní like ẹ̀. Àwọn ẹsẹ̀ mùmú mo èmi wọ́n kọ́ mi, mo tún rà mí kọ́. Boli, God will bless you. You don't need to distract me, eh? So I'm going to block you immediately. I don't want anybody to distract me. So, a kì í ṣe dìdìrìn, a dẹ̀ kì í ṣe àpọ̀dà tí ò mọ ọwọ́ ọ̀tún ẹ̀ yàtọ̀ sósì. Báwo ni ẹ ṣe expect pé kí inú mi rí lásìkò yìí kí wàá máa nínú mi ń dùn compared to when everything was tájọjọ ń ṣe papọ̀ tí gbogbo ẹ̀ dẹ̀ ń dùn tó dáa? Ṣé you understand? Tí gbogbo ẹ̀ ń dùn tó ń dáa, báwo lẹ ṣe expect kó wá jásìkò yìí inú mi wá ń dùn sí ìjà tá à ń jà? Ẹ ò ṣe pé inú mi ò gọ̀ débẹ̀ yẹn náà. Ìdùnnú tèmi ní pé ká jọjọ ṣe kó dáa. Mo sọ fún yín pé effort tèmi ti put, wọ́n ní irú òkì ń yinra ẹ̀ lọ́bẹ̀, ó ní irú tó tí òkè lè yinra ẹ̀. Èmi lè yinra mi lórí ọ̀rọ̀ Yorùbá nation, mo lè yí.
Reason tí mo ṣe ń fà sẹ́yìn láì tí ì fẹ́ sọ̀rọ̀ gbogbo ni pé àti ìrí tá à ń lé yẹn àti ìrí gbà. Wọ́n ní a gbọ́dọ̀ àti gbọ́dọ̀ ní ara wa nítorí pé kí ni ibi tá a lọ àti ìdébẹ̀. Reason táwa ṣe solo nìyẹn. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ understand wípé títí di ọ̀la, èmi gbà kò sí kankan, kò sí ọ̀nà àbáyọ lórí ọ̀rọ̀ Nàìjíríà ju pé ká pín. Ẹ tún wo nǹkan tó ṣe yọ jáde yìí o. God will bless you. Ẹni tó fún mi ní gift yẹn, kò ní bàjẹ́ láéláé, o ò ní tẹ́. Ẹni tó fún mi gift ní TikTok yìí. Look, ṣé ẹ rí? Ẹ tún mo sọ nínú àwọn ètò tí mo ṣe sẹ́yìn, mo ní Nàìjíríà, àwa ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta, kò sí ọjọ́ náà bí ayé àtọ̀run máa kọjá, àlè gbọ́ra wáyé. Ẹ wo bó ṣe ń lọ. Ṣé ìyẹn ò tó láti sọ fún yín wípé Nàìjíríà ò lè tó má ní? Ẹ tún wọlé, wọ́n tún ti fi ọ̀rọ̀ Tinubu lẹ̀ o. Ọ̀rọ̀ Wọlé Ṣóyínká, òun ló jí Nobel Laureate Award, wọ́n ló jí lọ́wọ́ Achebe. Ìyẹn náà tó ń bá kiri, ìyẹn náà tó ń pò báyìí. Àwọn ọmọ Ìgbò ní wọ́n ní kì í ṣe Wọlé Ṣóyínká ló yẹ kó gba award yẹn, wọ́n ní Chinua Achebe ló yẹ kó gbà á. Wọ́n ìjà yẹn náà tó ń jà lọ́tọ̀ sí. Ọjọ́ wo la fẹ́ gbọ́ra wa yé? Ẹ kò lè possible, kò lè possible. Mo dẹ̀ tẹnumọ́ ní gbogbo ìgbà, mo tẹnumọ́ yìí pé Nàìjíríà, obì aláwẹ́ mẹ́ta ni. Obì aláwẹ́ mẹ́ta tọ́lọ́run fúnra rẹ̀ ti pín látọ̀run ni, tí ò yẹ kó dìjà fún ọmọ ìyá mẹ́ta àtẹlẹ́ tó bá ya olójú kòkòrò. Kó ní kálukú mú tiẹ̀. Tán bá pín obì tó ní awẹ́ mẹ́ta, tán bá pín sílẹ̀, kò ní ìjà nínú. Èyí tó bá ti já mú tiẹ̀, Ọlọ́run ti ṣètò tó ní kálukú ó ti mú tiẹ̀. Ẹ olùwọ́ náà mú tiẹ̀, ẹni kálukú mú tiẹ̀ ló bá tán. But mo fẹ́ kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí kẹ́ understand pé Yorùbá Nation ní solution o. Ṣùgbọ́n gbogbo effort táwa ń give, àwọn kan dúró síbi kan tó ń sabotage ẹ̀. Àwọn Onítìrí, wọn ò fẹ́ kí gbogbo effort yẹn, wọn ò fẹ́ kó yọ. Mo dúró, mo dẹ̀ repeat ẹ̀ fún yín wípé iṣẹ́ tí wọ́n rán Onítìrí wá ṣe, ó succeed, ó succeed ní díẹ̀. Ó rí ṣe tí ẹ̀ ní pé lọ dà wọ́n rú, má jẹ́ kán rójú ráyè tá a máa fi rí election wa ṣe. And that woman succeeded. TikTok, ó ti yẹ kó yé yín bẹ́ẹ̀ yẹn. Obìnrin yẹn succeed. Tó ṣe rí, ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ má rò pé mo kàn ń sọ̀rọ̀. Ó bó ṣe ń ta mí lára ni mo ṣe ń sọ eléyìí fún yín. Ìdí ni wípé kò sí bó ṣe lè wù kó rí, téèyàn bá pera ẹ̀ ní leader, wàá ní àwọn àmúyẹ tí wọ́n á fi pè é ní leader, wàá ní àwọn qualities tí wọ́n á wò mọ́ ẹ tí wọ́n fi sọ pé this is truly a leader. Mo rántí ìgbà tí mo ṣì wà nínú òṣèlú. Èyí tẹ́ sọ pé olóṣèlú ni mí, mi ò deny yẹn. I'm a politician, I'm a civil servant, I am a broadcaster as well, a professional broadcaster. Tí mi ò bá ti gbúròó, tí leader mi ò bá gbúròó mi, ọjọ́ kìíní, ọjọ́ kejì, ó ti a ti máa pè, a ti máa disturb. Kí ló ṣẹlẹ̀, Ọmọlúkà? Mi ò gbúròó ẹ̀. Kí ló ṣẹlẹ̀? Mi ò gbúròó ẹ̀. Ọmọlúkà, kí ló ṣẹlẹ̀? Èmi gan tún máa wonder pé kí ló ń go on. Ara àwọn tó ń pè ní qualities of leadership nìyẹn. The nǹkan tó ń pè ní welfare àwọn tó ń tẹ̀lé, ó gbọ́dọ̀ jẹ́ lógún ju any other thing lọ. Ọmọ Yorùbá, ẹ gbìyànjú kẹ́ ẹ gbọ́ mi ní àgbọ́yé. Kò sẹ́ni tó kọjá ìbáwí. Èmi tí mo ṣe dúró yìí ní bí ọmọ Yorùbá la pé gbogbo wa, tí èèyàn bá wà tó bá ní àṣìṣe, there is a way tá a máa fi pè é, tá a dẹ̀ bá wí. Ṣùgbọ́n màmá Onítìrí dé, ó ní kò sí tó jẹ. And you know the funniest thing tí mo fi ń gbìyànjú àti sọ fún yín pé obìnrin yìí ó scam gbogbo yín ní ẹ̀ẹ́dẹ̀ fẹ́ gbà.
Màmá mi Yẹtí Queen, and mo mọ̀ yín dáadáa, you are welcome. Mo mọ̀ yín dáadáa pé you love to say the truth always. At the same time, mo mọ̀ pé you show some interest in that woman, but I'm telling you this, wípé that woman doesn't possess any qualities of leadership tó lè convince irú àwa yìí láti tẹ̀lé. Kàkà bẹ́ẹ̀, ṣe ló bà journey Yorùbá nation jẹ́. Let me tell you the reality. Màá play audio kan fún yín sí. When this woman came, ó bẹ̀rẹ̀ sí ní mú àwọn èèyàn, ó bẹ̀rẹ̀ sí ní fọwọ́ pa orí wọn wọlé. Èmi tí mo di olóòórùn lọ́dọ̀ ẹ̀, I know my Yẹtí Queen, mo mọ̀ dáadáa, you are an independent person. Mo mọ̀, you don't need to say it, mo mọ̀. Èmi kàn fi ṣe ọ̀rọ̀ ni. Èmi tí mo di olè lọ́dọ̀ wọn tó ń pè lólè yìí, gbogbo yín tẹ́ kóra yín jọ, tẹ́ ń pariwo bá nìkan tó lè ìrìn tẹ́mi rìn, èmi tí mo bá yín sọ̀rọ̀, ìrìn tẹ́mi rìn, tẹ́ ẹ bá wà rìn, mo búra fún yín, ẹ kú, ẹ ti kú ni. Ìtọ́ mú èmi survive nínú ìrìn àjò Yorùbá nation ni wípé Ọlọ́run fúnra ara ẹ̀ ló mí sí mi, ló kọ sí mi pé lọ rìn. Mo sọ fún yín, mo dẹ̀ ń búra fún yín pẹ̀lú gbogbo ohun tí mo ní láyé mi wípé mo ti ń lálàá, mo ti ń rí ìrìn àjò Yorùbá nation yìí. Kò tí ì sẹ́ni tó pariwo nípa Yorùbá nation rárá. As when I was 15, 20 years, 20, 25 ni mo ti ń lálàá àwọn yẹn tẹ̀léra tẹ̀léra, tọ́lọ́run dẹ̀ fi hàn mí clearly ní tó máa ṣẹlẹ̀. Mo sọ to an extent pé there was a period tọ́lọ́run sọ fún mi pé àwọn lọ́ba lọ́ba ló máa lead ìrìn àjò yìí jáde kúrò nínú Nàìjíríà. Ó wà láǹkan tí mo fi lọ́ra, tí mo fi fà sẹ́yìn àti sọ̀rọ̀ sáwọn lọ́ba lọ́ba, torí mo rí Ọlọ́run mi ò dẹ̀ kí ń tàn mí. Obìnrin yìí mú mi, ó bọ̀wọ́ ra mí lórí, "Ọmọlúkà, pẹ̀lẹ́ o, ọmọ mi dáadáa." Èèyàn èmi náà ń pọn, ah, mummy mi, mummy mi, mummy mi. Ńgbà tó sọ̀rọ̀ tí ilẹ̀kùn, ah, mo ní màmá yìí níṣẹ́ dání. I have to call. That is me. Tí n bá ti wù ẹ́, màá mọ̀ bó o ṣe jẹ́, màá mọ̀ qualities of leadership tó bá wà lára ẹ̀, bóyá o dùn sá. I'm a leader too. Mo ní láti nígbà tí màmá yìí pè tó ṣe, ẹ̀yin tẹ́ ẹ̀ ń pè mí ló tún bí ọ̀rọ̀ yìí o, wípé Ọmọlúkà, ẹ jẹ́ ká settle matter, ẹ jẹ́ ká ṣe. Kò sí room fún yẹn mọ́. Then if at all àwa ò sọ pé kí peace máa reign, àwọn ní kẹ́ ẹ bá wí. Yorùbá bọ̀, ó ní àkíndé láti ilé ẹjọ́ ká tún ṣọ̀rẹ́. Now, mo connect òun àti màmá, òun àti bàbá Akíntóyè, mo connect wọn papọ̀, mo connect ẹ̀ máwọn kankan. Ẹ wò ó, má tẹ̀ jẹ́ kí pa prolong gbogbo yẹn lẹ́tí mọ̀. Ó gbé petition dé, kó tó di pé Onítìrí dé ni bàbá Akíntóyè ti rán mi pé ta ló lè ṣe petition. Wọ́n dẹ̀ ti connect wọn mẹ́ni tó bá ṣe petition yẹn tó wà ní Dubai. Ẹni yẹn ti decorate petition, ti parí ẹ̀. Ó kí bàbá gbé lọ sáàárín àwọn Yorùbá World Media kan parí. Nígbà tí mo introduce Onítìrí, nígbà tí mo dẹ̀ introduce Onítìrí, bàbá bẹ̀rẹ̀ sí ní, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Èmi náà mo sọ fún àwọn group kan tó mo introduce ẹ̀, ibẹ̀ làwọn bàbá àròpọ̀ ti wọlé, tí gbogbo àwọn bàbá Ògúnríbidó, tí gbogbo wọn ti wọlé sọ, tó di pé wọ́n gbé wọnú world media. Kò sí ẹni tó wà nínú Yorùbá World Media tí ò gbé Onítìrí wá, tí ò pọ́nlé, tí ò yẹ sí, tí ò gbà, tí ò gbé wá sórí ètò ẹ̀. Gbogbo yín pátá lẹ publicize, lẹ promote Onítìrí, tẹ́ gbé sókè ju bó ti máa lọ. Nígbà tí wọ́n pọ́n dé ojú ẹ̀, ó lóun fẹ́ ṣe petition. Bàbá ní kó gbọ́ ọ̀sán. Bàbá dẹ̀ pè mí, bàbá ní, "Ọmọlúkà, wàá sọ fún ọmọ mi tó wà ní Dubai tó ti ṣe petition yẹn pé kó step down, ká support Onítìrí." Bàbá wà láyé. Bọ̀bọ́ tèmi dẹ̀ ń sọ ọ̀rẹ́ wa yẹn, yàgbóyàjù Àkànbí Lamid, ó wà láyé, ó wà láàyè, ikú ò pa á. And we have to step down. Àwa fún ní support. Kò sí gbogbo Yorùbá World Media tẹ́ ẹ̀ búlẹ̀ ní lóòótọ́ làwa náà bú wọn pé wọ́n ṣe mistake. Mo dẹ̀ ń wish kí wọ́n accept pé wọ́n ṣe mistake yẹn, ṣùgbọ́n ìtọ́mọlúkà lè gba, ẹlòmíì ò lè gbà. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ sí ìtọ́rọ̀ wa.
Etí èmi Ọmọlúkà lè gbà, ẹlòmíì ò lè gbà á. Gbogbo wọn náà promote Onítìrí pátá. Nígbà tọ́rọ̀ petition dé, kò sí gbogbo wọn tí wọn ò ṣiṣẹ́. Gbogbo wọn ni wọ́n perform. Kò sí gbogbo wọn tí wọn ò contact ilé. Kò sí gbogbo wọn tí wọn ò ṣiṣẹ́ lọ́tún lọ́sì. Àtọ̀sán àtòru làwa fi ń ṣe ní tiwa. Gbogbo period tí mo sọ yìí, tí n bá pe mọ́ máa pe Onítìrí, ọwọ́ kan ló máa gbé. Kò ní jẹ́ ti call mi, á gbé, á sọ̀rọ̀, á ṣe. Ó dé level kan, mo ní láti sọ fún mo ní, "Màmá, ẹ má máa fi gbogbo gbà wá sórí afẹ́fẹ́ o." Mo ní kó má lọ di tó níyẹ̀yẹ́ bí o. Let it be once in a month. Kẹ̀kẹ́ pick ẹnìkan tẹ́ máa ṣiṣẹ́ lọ́dọ̀. Mo sọ fún, ó wà láyé sí i. Suddenly, bó ṣe parí ọ̀rọ̀ petition, bàbá ìyá yẹn kọ́kọ́ bẹ́gi, ọ̀dọ̀ mi ló kọ́kọ́ bẹ́gi sí one one. Àdìpé tí bá fẹ́ pè, mi ò rí pè mọ́. Tí bá fẹ́ bá sọ̀rọ̀, mi ò rí bá sọ̀rọ̀ mọ́. Àwọn tí mo introduce ẹ̀ sí, tí bá wá wish àti bá sọ̀rọ̀, àwọn yẹn ni màá wá lọ bẹ̀. Ẹ jọ̀ọ́, mo fẹ́ bá màmá sọ̀rọ̀. Bẹ́ẹ̀ mi ni mo mú lọ bá wọn. Ṣé ẹ rí tí mo study tí mo fi sọ fún yín, màmá mi yẹtì? Ṣé ẹ rí? Not I'm not directing my words to you. I'm doing a program. I'm very sorry for mentioning your name. Mo ń sọ̀rọ̀ qualities in the leader tí wàá fi wà sọ yí pé ẹni yìí tó leader ṣe. Onítìrí, gbogbo àwọn tó lò pátápátá, gbogbo wọn ló já dànù. Àwọn tó bá design petition yẹn, ẹni kó jáde kó búra tí ẹyọ kan nínú wọn bá ṣe ń bá ṣiṣẹ́. Kò sí ẹyọ kan nínú wọn tó wà lọ́dọ̀ Onítìrí mọ́. Ó ti já gbogbo wọn dànù. Along the line, àwọn Fàtáì Ògúnríbidó, gbogbo wọn wọlé, àwọn alágbàlá wọlé, ó rí ojú wọn gbọ́rọ̀. Tó bá ti rí ẹ pé eléyìí lọ́pọlọ, ó gbọ́n, ó mọ̀wé, ó ṣe gbogbo ẹ̀, ó lè challenge mi, ó lè query mi, ó lè béèrè question, Onítìrí máa sọ pé òun ò lè bá ṣiṣẹ́ ni. Ètò bí ìjà òun àti Fáṣákí nìyẹn. Ètò bí ìjà òun pẹ̀lú Fáṣákí, wọ́n gbé Fáṣákí wá, lóun ò lè bá Fáṣákí ṣọ́ tó máa lọ. Nígbà tí wọ́n bá fẹ́, Fáṣákí á béèrè question lọ́wọ́ òun, Fáṣákí á challenge ẹ̀. Tó bá gbé irọ́ ẹ̀ kalẹ̀, Fáṣákí á sọ fún pé tó gbé dání yẹn, báwo ló ṣe rí bẹ́ẹ̀? How does it, báwo ló ṣe rí? Jẹ́ kí n wò ó. As a lawyer, á mọ tó wà ńbẹ̀. Ó lóun ò lè bá ṣiṣẹ́, kó bá lọ. Òtún tí ò mọ, tí ò ní lè mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sósì, àwọn yẹn ló ń wá. Gbogbo àwọn tó ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú Onítìrí, ó já gbogbo wọn dànù pátápátá. Ó reject gbogbo wọn, kò sínú wọn tó ń gbé call wọn mọ́. Ó wá di pé àwọn wọ̀nyẹn wá ń pè é, "Màmá, ẹ jọ̀ọ́." Kò gbé call anybody mọ́. Like joke, like joke, like joke. Èmi náà ń sọ gbogbo bí òṣèré ń pè mí mọ́ yẹn. Èmi sọ pé inú tèmi dùn, torí tó bá pè mí síbi tán ti ṣe meeting wọn tí mo débẹ̀, tí ó bá link out wọn, lọ́mọlúkà náà wà bẹ́ẹ̀. Mo ní ó tẹ́ mi lọ́rùn bí mi ṣe síbẹ̀ yẹn, bí ò ṣe pè mí ní ìbínú. Tí èmi yẹn gbà mọ́ra yẹn, sẹ́yìn rò pé àwọn Yorùbá World Media tó kù lè endure ẹ̀? Kó lò wọ́n, wọ́n ṣiṣẹ́ tán. Ibo ni iṣẹ́ dé dúró? Ibo lẹ́ba dé? Ẹni wọ́n fẹ́ lọ fi ṣòṣèlú. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín lẹ understand tó ń ṣẹlẹ̀ kọ́kọ́kọ́kọ́. Ẹ kàn mọ̀ pé Akíntóyè àtOnítìrí ẹni wọ́n ń jà. Akíntóyè ò jà o. Akíntóyè ò kì í ṣe bàbá mi. Mo ń tẹnu mọ́ dọ̀la, mi kì í sọmọ Èkìtì, Àkókò pọ́nbélé lèmi. Ṣùgbọ́n nínú ìrìn àjò Yorùbá Nation yìí, Akíntóyè ti di bàbá fún mi, ó ti di bàbá fún gbogbo wa. Béèyàn bá ṣoore pọ́n nǹkan, ẹ jẹ́ ká dúpẹ́. Ẹ tó ṣoore pọ́n nǹkan, Ọlọ́run sì lè fún lórí ọ̀fẹ́ kó ṣoore pọ́n méjì. Ọlọ́run á fún ní grace, á ṣoore pọ́n méjì àbí pọ́n mẹ́ta. Onítìrí da gbogbo wọn nù. Ó ní kò sí nǹkan tí wọ́n jẹ́. Ó dàbí eré, ó dàbí àwàdà, ó dàbí eré, ó dàbí àwàdà. Gbogbo ẹ̀ ń dariwo lọ, ó ń dariwo lọ, ó ń dariwo lọ. Àwa sáà kàn pé no, àní tolerate ẹ̀. Peace must reign. Gbogbo period yẹn, àwọn èèyàn tún bẹ̀rẹ̀ sí ní ṣẹ́pẹ̀ fún mi, wọ́n ń kú mi, "Ọmọlúkà, àmọ́ bí tó dúró sí, àmọ́ bí tó ṣe, àmọ́ bí tìrí ló ṣe, bóyá Akíntóyè." Mo ní rárá, èmi dúró fún Yorùbá Nation, mo dẹ̀ dúró fún peace. Bí tí mo ṣe bínú mi kanlẹ̀, Máa sọ fún yín láàrin ìṣẹ́jú 1 àbí ìṣẹ́jú 2 tó kù. I will let you know. Nígbà tí gbogbo ariwo yẹn pọ̀, mo gbéra pẹ́ẹ́rẹ́, ó di Kútọ́nù. Mo lọ bá Akíntóyè. Mo ní, "Bàbá, kí ló ń ṣẹlẹ̀?" Bàbá káwọ́ sókè pé àwọn fi gbogbo nǹkan táwọn ní láyé búra o, àwọn ò bínú sí Dúpẹ́, pé àwọn ò kàn mẹ̀ṣẹ̀ táwọn ṣẹ̀ gan pàtó ni, ẹ̀ṣẹ̀ táwọn ṣẹ̀ pàtó àwọn ò mọ̀. Ẹ bá wa bẹ́ẹ̀, ẹ bá òun bẹ́ẹ̀ pé kó pé òun, káwọn ọmọ ibi tíṣẹ́ ìfẹ́ dé, káwọn ọmọ ibi táwọn bá dé, káwọn ọmọ ibi táwọn ti máa continue, káwọn máa kọlura. Akíntóyè ló sọ bẹ́ẹ̀ fún mi lọ́jọ́ náà náà. Mo dẹ̀ búra, mo padà dé. Àwọn náà wọ́nà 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 kárí ìyá bá sọ̀rọ̀, àárín bá sọ̀rọ̀. Ìgbà tó wá ti wá di bó ti wá fúnjú pọ̀ làwọn Yorùbá World Media ṣẹ̀ wá jáde tán, wá lọ fìyà yẹn ṣe program pé àbà, kí ló dé? Gbogbo period yẹn, oríṣiríṣi irọ́ ti ń jáde. Akíntóyè gbowó, ó gba 300 million, ó gba 75,000, ó gba kìnìún kan ta, oríṣiríṣi irọ́. Èmi ò wá mọ nǹkan tákíntóyè ṣe ń lé tẹkàn pa oríṣiríṣi irọ́ mọ́ bàbá. He want to build a mansion ní Lẹ́kí. Ó fẹ́ kọ́ mansion síbẹ̀, ó fẹ́ ra Arsenal Football Club. Òun ló ṣe ń kó owó yẹn jọ at his age, 88 years. Ẹ wá bu irọ́, ẹ ń bú, ẹ ń bú. Akíntóyè lè ní mistake, mo tẹnu mọ́, tó bá tiẹ̀ ṣe mistake, àgbàlagbà mẹ́. Ó ní bọ́mọdé ṣe ń bá àgbàlagbà sọ̀rọ̀, tágbàlagbà bá ṣe tí ò tọ́, ó ní bó ṣe yẹ ká bá wọn wí, torí àwa náà fẹ́ dàgbà. Mọ̀rọ́bà, kí lẹ̀ṣẹ̀ tákíntóyè ṣẹ̀? Èló lẹ dá? Ẹ̀dáwó, ẹ̀dáwó, ẹ̀dáwó. Ẹlòmíì ló ti dáwó, dáwó, dáwó. Kí ló dá? Lọ béèrè lọ́wọ́ àwọn ọmọ Ìgbò, wà á mọ̀ bóyá wọn, bóyá o dáwó àbó o dáwó. And the most funniest part of gbogbo ẹ̀yin tẹ̀tẹ̀ lórí tìrí ìwúsùn tẹ pariwo bẹ́ẹ̀ ti dáwó, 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 ẹ Akíntóyè kan gbowó yín ni àfi gbowó ẹ ti dáwó, dáwó, dáwó. Gbogbo yín, ọjọ́ tẹ ti tẹ̀ lórí tìrí, ẹ wá fọmọ yín búra tẹ́ ẹ bá dáwó síbẹ̀. Tẹ́ ẹ bá dáwó, mo rẹ́ni tó pè mí tó sọ pé òun dáwó síbẹ̀, òun dá ilé, ó gbé ilé sílẹ̀ nígbà kan náà ń ṣe ọkùnrin pé tó tún ṣe occupation. Ó ní agbára. Ẹ dẹ̀ máa pariwo. Ẹlòmíì, owó tó ti dá nígbà tó wà lọ́dọ̀ Onítìrí, ó ti ó times 10 ní tó dá nígbà tó lóun wà lọ́dọ̀ àwọn tájọ wà papọ̀. Tẹ́ ẹ dẹ̀ pariwo, ẹ dẹ̀ lẹ́nu ìbàjẹ́, ẹ dẹ̀ bà àwọn èèyàn ń jẹ́ lójoojúmọ́. Àwọn Yorùbá World Media ṣe meeting, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sónítìrí. Àwa bínú ipe kí lẹ ṣe máa take irú step yìí láì sọ fáwa? Ó ní pé àwa ò relevant lọ́dọ̀ yín nìyẹn. Àfìbínú ajáde, àwọn wọ̀nyẹn náà bẹ̀rẹ̀ ìjà. Tẹ́ ẹ̀ bá in a simple context, ẹ mọ̀ pé ọ̀rọ̀ Onítìrí òun ló dìjà láàrin àwa home based media àtàwọn Yorùbá World Media àpapọ̀. Ó pín wa bá ó kọ́kọ́ gbé Dangote gbàárín wa kọjá. Àgbọ́ra wa yé máa bẹ̀rẹ̀ sí ní bára ajá ajá títí títí tó ọ̀nẹ́sẹ̀ tó jẹ́ pé ọmọ borí owó. Ó sọ fún mi, ọlọ́mọlúkà, ó ní ìwọ ló bá Yorùbá Nation jẹ́. Oyè òde yé bíbí ìmọ̀. Mo fẹ́ kìkà bọ̀ lójú. Tó bá jẹ́ pé àjọ ríra ni mo ní bìbá sọ fún ẹ pé, ah man, báwo ló ṣe máa sọ ọ̀rọ̀ mi lè má insult yẹ gidi. Iná ìjà jù mí lọ, mo mọ̀ dáadáa, ṣùgbọ́n mo fẹ́ insult yẹ for that statement pé mi mo bá Yorùbá Nation jẹ́. Èmi ò mọ̀ pé tó gbìyànjú láti sọ pé ṣèbí wọ́n ló gbóní tìlú wa. Ìtọ́ dẹ̀ fẹ́ sọ nìyẹn, ṣùgbọ́n kò fọ́ mọ́lẹ̀ fún mi. Ó ṣàṣọ pé Ọmọlúkà, ìwọ ló bá jẹ́. Ajá àdọ̀tá ara wa nítorí Onítìrí. Àwa tó jẹ́ pé àjọ ń ṣe gbogbo nǹkan pẹ̀lú ọkàn kan, inú kan, màá wà níbi kan, Kóìkí á pè, bàbá àròkọ á pè, Dára á pè, gbogbo wọn á pè, àjọ máa sọ̀rọ̀, àjọ máa ṣe bá ṣe máa tẹ̀síwájú, bá ṣe máa rìn ìrìn yẹn. Ó kọ́kọ́ mú Dangote, ó gbé gba àárín àwa media yìí, ó kọ́kọ́ fọ́ wa fọ́ wa. Ìyẹn kọ́kọ́ bẹ́. In a simple context, ẹ mọ̀ kí ló dìjà wa? Ọ̀rọ̀ Onítìrí. Tó bá jẹ́ leader tó dára ẹ̀ lójú ni, á lóun ò fẹ́ kó pín, ẹ settle, go and reconcile. He doesn't tell us that. She doesn't tell us wípé ẹ lọ settle. Onítìrí ò sọ. Ó wà láyé, ó wà láyé. Tó bá sọ, ẹni kó jáde. Ìtò sọ fún wa ni pé ẹ̀yin ẹ ṣáà díra yín mú, ẹ ṣe ìyẹn. Nígbà táwa ní orí ọ̀fẹ́ ńlá kọ́kọ́ bá ṣe pàdé, abẹ̀bẹ̀bẹ̀bẹ̀bẹ̀bẹ̀bẹ̀ ká tó réyàn connect ẹ pẹ̀lú wa kó tó wá bá wa ṣe meeting. Inú meeting yẹn láti da ẹ̀bẹ̀ bólẹ̀.
A fi òòṣà bẹ́, a fi Allah bẹ́, a fi Ọlọ́run bẹ́, a fi Olódùmarè a fi bẹ́. Kò sí kan tá a fi bẹ́ Onítìrí. Let peace reign. Ìdí bàbá sọ fún ẹni wípé o ò pe òun, then call bàbá, let peace reign. Ọmọ Yorùbá ọmọ tó ń ṣẹlẹ̀ yìí tí wọ́n mọ̀ wípé ẹ ṣáà ń jà, ẹ pè kẹjọ wà kẹjọ rí yín. Àwọn tó onídàárí má gbé sọ́dọ̀ bàbá, má tẹ̀ sọ fún bàbá, ṣùgbọ́n ẹjọ́ máa sọ̀rọ̀, ẹjọ́ máa ṣí àwọn ọmọ Yorùbá létí, kẹjọ máa ṣí wọn níyè, wọ́n á máa jọ rí yín, wọ́n á mọ̀ pé kò síjà. Onítìrí ní láyé láyé àtọ̀run kọjá ní kò sí tó lè mú kó wọn àti Akíntóyè jọ ṣe papọ̀. Ah, ọmọ Yorùbá, Onítìrí achieve tó wá ṣe ní Yorùbá Nation o. Èmi ń tẹnu mọ́, mò ń sọ, àwọn tó ń tẹ̀lé Onítìrí, mi ò lè bá wọn jà, mi ò lè bínú sí wọn. Báwọn bá tiẹ̀ bínú sọmọ olùkà tó ń bá mi jà, àwọn náà mọ̀. Ó kó àwọn ọkọ̀ Ọlọ́run nínú mi, ọ̀rọ̀ kan mi. Mo tẹnu mọ́ epo Onítìrí lórí wọn ni, àwọn ni wọn ò jára wọn. Ó lò wọn ni, ó sọ yín dọ̀tá àwọn tí ó yẹ kẹ́ dọ̀tá ẹ̀. Mi ì lè bínú sí yín, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ kí náà ń pè, gbogbo ẹ̀yin tẹ́ lẹ́yìn tẹ̀lé Onítìrí, mi ì bínú sí yín. Èmi kàn gba àdúrà ni, mo dẹ̀ bẹ̀ Ọlọ́run fún yín kí iye yín sí kó sí, kẹ́ padà síbi tó yẹ kẹ́ padà sí. Bẹ́ẹ̀ bá tiẹ̀ wá wá dé Akíntóyè lórí ipò mọ́, kò ní bọ́n ṣe ń ṣe gbogbo nǹkan ṣe bí Yorùbá ló lètò ohun gbogbo létò létò. Oníbẹ̀ ṣe máa gbé bàbá ìjókòó tẹ́ máa bá sọ̀rọ̀. Bàbá, ẹ fẹ̀yìntì, ẹ sinmi yín, ẹ jẹ́ káwọn ọmọ yín máa ṣiṣẹ́ lọ. Wá di eléyìí tí gbogbo yín wá ń bọ́ sórí ẹ gbọ́ bàbá wọn, ẹ fi dàbí ìbálẹ̀, ṣẹ́pẹ̀ fún lọ́tún, ṣẹ́pẹ̀ fún lọ́sì. Àwọn ẹ̀mọ́ mi ká defend Onítìrí dé náà bọ̀. Nígbà tí mo wò ó sàkùn, tí mo rí pé eléyìí ò sẹ́ni èèyàn tẹ̀lé, mo gbá ní báyìí láàárín èmi àti àbúrò ìyá mi. Onítìrí ń dá wàhálà sáàrin wa. Bàbá yẹn ò fẹ́ rí mi torí pé mi ò tẹ̀lé Onítìrí. Ẹni tó jẹ́ pé ó wò mí tínú ẹ̀ gùn tẹ́lẹ̀, ó pè mí lẹ́ẹ̀kì, ó ní kí n tẹ̀lé Onítìrí. Sẹ́yìn mo Onítìrí rí mi? Ṣé ẹ mọ̀ tó èmi gan ni? Ṣé bẹ́ẹ̀ mi ló pè ń gbò fẹ́ wọ Yorùbá Nation? Kí wọ́n ló ká yín lára tẹ̀ sáà ní kí n tẹ̀lé Onítìrí? Ó kọjá ibi tó ń gbé lákùrẹ́ bí ó sáà rí Onítìrí wò bó ṣe rí mi wò, ìwọ́n ṣẹ̀ṣì rí mi lójúkojú, but ìwọ ń rí orí òun wò lórí social media. Ó lè sọ fún ẹ pé títọ́ lòun ń ṣe. You believe her against èmi tí mo jẹ́ ẹ̀jẹ̀ àbúrò ìyá tèmi di ọ̀la báyìí. Nítorí ọ̀rọ̀ Onítìrí, mi ò lè wọ showroom àbúrò ìyá mi yẹn, mi ò lè wọ showroom ẹ̀ mọ́, mi ò lè délé ẹ̀ mọ́ nítorí ẹ̀ Onítìrí. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ tó jẹ́ pé àti wọ́n ti rí mi bí ọ̀tá, èmi ò rí wọn bí ọ̀tá mi. Yorùbá lájọ ń pariwo, ṣùgbọ́n ẹni tẹ́ ń tẹ̀lé ó kó yín ṣìnà ní, ó fi yín rúgbó ní. Ó ní plan tó torí ẹ̀ wá, ó dẹ̀ ti kàn, ó ti achieve ẹ̀. Ẹ ọgbọ́n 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 bó ṣe máa já yín dànù báyìí ló máa wá àwọn excuse oríṣiríṣi gbá báyìí, àwa máa dọ́gbọ́n ìjáde. Nígbà bá tún ṣe, wọ́n ti lẹ́fẹ̀ẹ́ ṣe caretaker. Lẹ́yìn caretaker, àwọn ohun tẹ́ fẹ́ ṣe, à ń retí caretaker yín. Mo fi ayérayé búra fún yín, tẹ́ bá ṣe caretaker yín yẹn, tẹ́ succeed, tí àwọn gómìnà kúrò tán kúrò fún yín, àwọn gómìnà Sanwó-Olú tó ṣẹ̀ṣẹ̀ dìbò fún, Dàpọ̀ Abíọ́dún tó dìbò fún, Mákindé, Ondo State governor, Èkìtì State governor àti Tọ̀ṣun, tí gbogbo wọn bá hands down fún yín, tí àwọn caretaker yín dẹ̀ take over government Yorùbá land, mo fi ọjọ́ yẹn máa gbéra mi lẹ̀ fún yín. Ẹ fi ìyà tó bá wù yín jẹ mí. Lẹ́yìn tí bá hàn sọ̀bù fún yín tán, ẹ máa nà mí lẹ́gbàá mẹ́fà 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 every day fún oṣù 6, torí màá gbà pé mo ṣẹ̀yìn, mo deserve láti jẹgba. Màá wá ṣe gbà pé yes, ẹ mú òtítọ́ dání. Màá wá gbéra mi lẹ̀ fún yín, ẹ máa bó mi lẹ́gbàá mẹ́fà mẹ́fà lójoojúmọ́ fóṣù 6. Màá gbéra mi lẹ̀ fún yín, màá dẹ̀ máa ṣiṣẹ́ fún yín, màá máa bẹ̀rẹ̀ sí ní pariwo yín. Màá wá ṣẹ́ni ọmọ Yorùbá, ẹ mọ̀jà tanra wa, ẹ wá ajá sòótọ́ síbi tó tọ́ wà. Ẹ gbọ́ díò tí mo fẹ́ play.
Ọjọ́ ìní, Ọlọ́run ọba mi, ọjọ́ ayọ̀ ní ọjọ́ ìní, a sì máa mọ ìtumọ̀ ẹ̀ dáadáa. Mo wá fẹ́ kí àwọn bàbá wa, bàbá wa tó jẹ́ pé èèyàn mélòó ló ní bàbá tó lè gbé bàbá tiẹ̀ sílẹ̀ kó wá ṣe nǹkan tí wọ́n ṣe?
Pẹ̀lú ẹ̀ náà, àwọn tí wọn ò ní àgbà lé, àbí tí wọn ò ní fọ́tò àgbàlagbà nínú ilé wọn, àbí tí wọn ò ní àgbàlagbà níran wọn, wọn á gbé ẹnu wọn, wọn á máa sọ ìsọkúsọ, wọn á máa sọ ọ̀rọ̀ tí ò yẹ kó wọn máa sọ sí bàbá. Bàbá wa Bánjí Akíntóyè, bàbá ni wọ́n o, bàbá ni wọ́n. Ó dẹ̀ yẹ ká mọ̀ pé bàbá ni wọ́n. Gbogbo ọ̀nà kọ́nà, gbogbo ọ̀nà kọ́nà tọ́ta bá fi ń gbé ogun, gbogbo nǹkan tó wù kán lè gbé wá, fẹ́ kí àwọn ọmọ Yorùbá, mo fẹ́ ká máa gbà wọlé ní. Wọ́n fẹ́ wọ́n kọ̀, bàbá wa Bánjí Akíntóyè ló máa gbé flag òmìnira Yorùbá dání o.
Àṣẹ Èdùmàrè.
Òmìnira mean independence, sovereignty. Ní agbára tí Ọlọ́run, gbogbo ẹnikẹ́ni tó bá lòun fẹ́ fi ẹlòmíì rọ́pò bàbá wa Akíntóyè, á wọnú sàárè lọ o. Á sáré akánjú wọ sàárè lọ.
Àṣẹ.
Nítorí bàbá, nítorí bàbá ni bàbá. Àwọn mélòó la rí? Èèyàn mélòó gan la rí pè gan? Èèyàn mélòó la rí pè? Púpọ̀ nínú àwọn tẹ̀lé sọ ẹ lè rí pé àwọn náà dá. Tó bá ṣe wájú wá ṣẹ̀yìn, tó bá tutù wá gbóná. Àwa rí Ọlọ́run tó ṣàánú fún wa, tó fún wa ní bàbá Akíntóyè. Àwọn kan máa máa sọ̀sọ́kúsọ. Gbogbo tó bá wù mí kẹfẹ́ ní sọ o. Gbogbo tó bá wù ẹnikẹ́ni kó fẹnu ẹ̀ sọ, bàbá Akíntóyè ló máa kó wa délẹ̀ lérí. Káàdẹ̀ ti débẹ̀. Àwọn náà máa nà flag yẹn sókè ní àṣẹ ti Ọlọ́run. Ẹ gbàgbé ẹ̀.
Àdúpẹ́ púpọ̀ lọ.
Lẹ́yìn náà, mo fẹ́ kí bàbá wa Sunday Adéyẹmọ, aka Sunday Ìgbòho, bàbá wa Sunday Ìgbòho, ẹ jẹ́ ká kí wọn. Ọmọ Yorùbá tọ́lọ́run gbé dìde látòjọ ọ̀run fúnra rẹ̀ ni. Ẹni tó bá fẹ́ bínú ni kó lọ kú o. Ọlọ́run ló rán wọn ṣẹ́ o, nítorí ó ṣọ̀wọ́n. Mo fẹ́ sọ kọ́kọ́ fún gbogbo àwọn, mo fẹ́ ká farabalẹ̀ ká gbọ́. Àìmọye tọ́tì mọ́lé fún ìdí kan lórí cause, tó bá jáde báyìí, gbà bẹ́ẹ̀, kan mìíràn ló ń ṣe. Wọ́n máa já gbogbo yín dànù ní. Ó ṣẹlẹ̀ lọ́dọ̀ tiwa gbà tá à ń ṣe ti June 12. Àìmọye tó ti mọ́lé lórí ọ̀rọ̀ June 12, gbà tó jáde, ìlú míì náà lù ó, wọ́n lọ parapọ̀ máwọn ọ̀tá ni. Àìmọye tani àwọn dúró fúnlẹ̀ Yorùbá tó jẹ́ pé ń ta mọ̀ wọ́n sí ni pé ìpìlẹ̀ ọ̀rọ̀ Yorùbá iná fi dìde. Ìgbà tó yá, wọ́n pààrọ̀ lù. Ẹ wá wo olóyè, ṣé owó ni wọn ò tí ì gbé fún ní? Ipò ni wọn fi lọ ní? Ó ní rárá, ó ní láyé, ó ní ẹsẹ̀ wọn ò yẹ̀ lórí àpáta ayérayé tó ń dúró sí. Ó ní Yorùbá ni ìran Yorùbá ò ní parun, òun ò ní gbà. Ẹ jẹ́ ká máa kí wọn. Mo kí yín o, mo kí yín gidi.
Wàláì tàláì, this woman have a sugar coated mouth. Ọlọ. Ẹ jẹ́ wàá wo gbogbo tó sọ. Ìgbà tó ṣẹ̀ dé nìyẹn o. Ó sì ń wọ, ó fẹ́ wo bí Akíntóyè bá ṣẹ́ débi tó máa wọ̀ tó ti máa attack yín. Ó dàbí ẹ̀fọn, tẹ̀fọn bá fẹ́ jẹ èèyàn, a máa akọ́kọ́ kùn, á ṣe wọ́n, a máa wọ́, ó wo ibi tó máa gbà wọlé gangan sí ẹ lára ni tó ti máa mú ẹ. Nígbà tó dé, bó ṣe ń pe Akíntóyè ní igbákejì Ọlọ́run, ló ń pe Ìgbòho ní èèyàn pàtàkì, ló ń pe Ọmọlúkà pé, "Ah, brother wa Ọmọlúkà." Ẹ mọ̀ náà, ní gbogbo àwọn yẹn tó bá ti ń jáde lọ sórí program, "Ah, brother wa Ọmọlúkà," èkìní kan tí n bá parọ́ ẹja mi, a máa pẹ́ àwọn ọkùnrin bíi tó àwọn gangan lè yàn àwọn yẹn. Ó gbà tó ti wọlé tó ti rí tó fẹ́ rí tó ti mú. Èèyàn ẹnu dùn, ẹnu tó fi sọ yí pé ẹni tó bá sọ yí pé òun fẹ́ gba àyè Akíntóyè lọ́wọ́ ẹ̀pẹ́ nìyẹn máa wọlé sùn. And you say pé ẹnu kan tó jẹ́ kọ̀rọ̀ yìí tọ́sí mi tí mo fi gbé audio ìwá, àwọn èèyàn ti lè lò ó, but I have reason tí mo ṣe lò ó. We begged Onítìrí, mo bẹ̀ Onítìrí débi tí mo ti bú sẹ́kún. Èmi, Lady K, Bàbá Èkìtì, Omíyalé, gbogbo alájọ wà ní meeting pẹ̀lú ẹ̀. A bẹ̀ obìnrin pé kí àlàáfíà ṣáà jọba.
Wọ́n ti tag wa nínú Yorùbá World Media pé àwa já ajá Onítìrí. Ẹ wá fún àwa ní glory yẹn. Ẹ jẹ́ kí Ọlọ́run gba àkóso tú àwa wọ̀nyí. Ẹ jọ̀ọ́, màmá ìyá yẹn ó takú délẹ̀ ni. That is another reason tí mo fi sọ pé eléyìí ò ní sign of good leadership. Kò ní. Moreover, kì í ṣe leader tèmi. Ó pọ̀ sí ara ẹ̀ lẹ́yìn lórí as leader ni, and you people just take it. Ṣé ìjà òmìnira wá jẹ́ nǹkan tẹ́ kàn rò pé wọ́n fi ń ta chess ni tàbí eléyìí kan fi ń ta lúdò? Òmìnira, a nation that is more than 60 million in population, ẹ kàn rò pé ẹ kàn fẹ́ ṣe a nation that all the advanced country in the world is highly concentrated upon, tí wọn ò fẹ́ kán pín. America ò fẹ́ kẹ́ ẹ pín, Canada ò fẹ́ kẹ́ ẹ pín, UK ò fẹ́ kẹ́ ẹ pín, China ò fẹ́ kẹ́ ẹ pín, and some other countries like that, tóbi lórí France, wọn ò fẹ́ kẹ́ ẹ pín, kẹ́ ẹ sáà wà nínú ìgbèkùn Nàìjíríà for ever and ever. Ẹ̀yin wá, ẹ wá ń play ẹ̀ nígbà tẹ́ ẹ̀ ń play joker, ẹ̀ ń play ẹ̀ nígbà tẹ́ ẹ̀ ń play joker. Tó yẹ kó rí bẹ́ẹ̀ náà wá, ó wá ń dá gbẹgbẹdúkẹ́, ó ń dá àrà, ó dẹ̀ ń achieve aim ẹ̀, ó dẹ̀ ń destroy, ó ń damage Yorùbá nation. Ó mà ṣe o. Ìwọ tó pọ́n Ìgbòho létò yìí, ìwọ tó pọ́n Akíntóyè tó yìí, tó tún gégùn fáwọn tó bá fi wọ́n gégùn, tó tún gégùn fún wọn. Mi ò lè ka oye ìgbà tó o ti lọ sórí program tó ti ṣépè fún Akíntóyè. You yourself, bó ṣe ń bu èpè jo ló ń fún Ìgbòho ní tiẹ̀, indirect or direct, àtàwọn tó kù tí wọ́n kọ̀ tí wọ́n ò ṣe tiẹ̀. Mo rántí ọjọ́ tọmọkùnrin kan takú tó lòun ò ṣe tiẹ̀ mọ́. The man is alive. Ó kàn jẹ́yàn tó jẹ́ quiet person, kò fẹ́ sọ̀rọ̀ síta, and that person is performing wonderfully in Yorùbá nation today. Iṣẹ́ tó ń ṣe, àwọn àgbààgbà yẹn gan mọ iṣẹ́ tọmọkùnrin tí mò ń sọ yìí ṣe láti bẹ̀rẹ̀ wá. Onítìrí ló ń ṣe tiẹ̀, ó fẹ́ràn Onítìrí. Wà lára kan tí mo fi sọ̀rọ̀ fún jọ́nà, mo ní màmá, Ọlọ́run dẹ̀ ti ń gbà fún yín o, gbogbo ọmọ Yorùbá ló nífẹ̀ẹ́ yín. Kí lẹ tún wá? Kí lẹ tún lé? Ẹ calm down, man. Bàbá tí mò ń sọ, inú mọ́tò la wà, àjọ ń lọ bì kan. Ó wá àti ó ti wo fídíò Onítìrí yẹn, ó send ẹ̀. Ó lọ́mọlúkà, ó ní mi ò tẹ̀lé Onítìrí mọ́. Ó ní that woman, ó ní kò deserve ẹni tó ń tẹ̀lé. Mo ní kí ló ṣẹlẹ̀ ṣàṣẹ bẹ́ẹ̀ yẹn ṣe fi ẹ tẹ̀lé mọ́ ni? Ó ní rárá. Ó ní kí n wọ fídíò tó ní tóun send sí mi. Mo wá click fídíò yẹn, mo wá wò ó. Ẹ wá wo bàbá àgbàlagbà èpè tó ní tìrí gbé gbogbo àwọn tí ò ṣe tiẹ̀, gbogbo wọn tó ń gbé wọn ṣẹ́. Ó ṣe èpè yẹn. Mo dẹ̀ ní sí abiyamọ lélẹ́yìí àbábíyagba? Ṣé leader lélẹ́yìí tẹ́ ní kéèyàn tẹ̀lé? Gbogbo àwọn tí ò ṣe tiẹ̀, ó gé ègún ńláńlá, rabata rabata, ègún fẹ̀fẹ̀fẹ̀fẹ̀ ló gbé wọn ṣẹ́. Lọ́jọ́ tí bàbá Akíntóyè ti ń ṣe leader Yorùbá nation, ọjọ́ táwọn èèyàn ń ṣépè fún, tó ń kí gígùn lójú, tó ń ṣe oríṣiríṣi, ẹ̀mélòó ni Akíntóyè ti jáde tó ti ṣépè fẹ́nikẹ́ni rí? Ó lè jáde kó dìbọn kí nǹkan tẹ ẹ ní parọ́ mọ́, kó má sọ̀rọ̀. Ó lè jáde kó sọ kò rí bẹ́ẹ̀, kò ṣe bẹ́ẹ̀ nìkan kó sọ, but ẹ̀mélòó ló jáde tó gbé ẹnikẹ́ni ṣépè rí pé ẹ̀yin tẹ́ ẹ kọ̀, tẹ́ ẹ parọ́ mọ́ mi, ẹ̀yin tẹ́ ẹ ṣe tèmi? Kàkà bẹ́ẹ̀, bàbá wa prove àgbà fún wọn pé ẹ̀yin ọmọ mi, ọmọ mi náà ni gbogbo yín. Tí bàbá sọ ní ìdánpè lágbà nìyẹn, ìdánpè ní leader nìyẹn. Èèyàn ò lè dáa tán. Ẹ gbọ́ audio yẹn. You will never be surprised pé the same woman tó sọ irú ọ̀rọ̀ yẹn ní èní ló kàn tó sọ pé òun ò lè bá Akíntóyè ṣe, tóun bá bá ṣe, bàbá Akíntóyè àkú. Thank God pé kò bá bàbá Akíntóyè ṣe, bàbá Akíntóyè ò dẹ̀ kú. Ó pẹ́ ni fún Ọlọ́run àláwùrà wípé kò bá Akíntóyè ṣe, Akíntóyè dẹ̀ wà láyé. Ògo ni fún Ọlọ́run. Tó ẹ̀yin tẹ́ pariwo pé kí peace reign, òun gangan ni ó yẹ kẹ́ ẹ sọ fún. Ọ̀rọ̀ bàbá Akíntóyè ò le tó yẹn. Tẹ́ ẹ bá sọ f'Akíntóyè lẹ́nu, l'Akíntóyè fúnra ẹ bá rí igbó apá ẹ̀ dúrọ̀bù tó ń lọlẹ̀, kí l'Akíntóyè lé kiri? Ṣèbí ká gba Yorùbá nation yẹn náà ni èèyàn àti wípé gan kí ló ní dání. Mo lè prove ẹ fún yín pé kò sí kankan tí tó ní tìrí yín tó gbé, kò sí kankan lọ́wọ́ Onítìrí. Irọ́ ló pa fún yín jẹ.
Ó gbé gbogbo yín, ó play yín, ó mú yín ní mugun, ó mú yín ní skólè, ẹ̀ẹ́dẹ̀ mọ̀. Ẹnìkan ní ọmọ Lúkà, ẹgbàá 6 fóṣù 6 yóò ní kú, ikú kankan ò lè pa mí. I will take that as my punishment. Tó bá ti lè succeed, tán yan caretaker wọn, idiot onírùngbọ̀n bí onírùngbọ̀n bí irùngbọ̀n ewúrẹ́ tó lóun kí black lion ló lóun jẹ́ àbíkí níka lion, idiot yẹn ìyẹn. You can withstand me in every ramification. O lè dúró, o lè dúró síbi tẹ́lẹ̀ bá wà. Níbi táwa bá dúró sí, o lè dúró. Amẹ́ríkà bò ẹ́ láti rí o máa ṣe láyé yìí. Gbajúmọ̀ làwà, sọ̀rọ̀sọ̀rọ̀ làwà, mọ̀yànmọ̀yàn làwà. Irú ẹ wọn lóun ló fẹ́ ṣe gómìnà Ogun State, kò sí wàhálà ń bẹ̀. Tẹ́ ẹ bá sáà ti lè succeed, mo sọ fún yín, màá wá gbéra mi fún yín. Àrà tó bá wù yẹn fi mí dá. Tẹ́ ẹ bá ti yan caretaker yín, kódà báwọn gómìnà yẹn ò bá tiẹ̀ jáde, ká má kúrò lọ́fíìsì, káwọn máa ṣe tiwọn. Tẹ́yìn bá wá lórí ọ̀fẹ́ tẹ́ ẹ rí ti yín ṣe, màá pàpà gbéra mi wá fún yín kí ẹ fẹ́ gbá náà ní fóṣù 6. Kí gómìnà máa ṣe tiẹ̀, Akérédolú kó máa ṣe tiẹ̀, Ṣèyí Mákindé kó máa ṣe tiẹ̀ lọ́fíìsì ẹ̀, Sanwó-Olú kó máa ṣe tiẹ̀ lọ́fíìsì ẹ̀, gómìnà Èkìtì kó máa ṣe tiẹ̀ lọ́fíìsì ẹ̀, Ọ̀ṣun kó máa ṣe tiẹ̀ lọ́fíìsì ẹ̀. Tẹ́ ẹ bá rí ìyá káwọn wọ̀nyí máa ṣe tiwọn, kẹ́yìn náà wá bẹ̀rẹ̀ sí ní ṣe tiyín láyè ara tiyín, kí Nàìjíríà má di ọ́fíìsì ibi tẹ́ ẹ wà yẹn gangan, kí Nàìjíríà má yọjú síbẹ̀. Wà láìka láì súnmọ́ bí láì láti là wà, máa gbéra mi wá fún yín pé ẹ gbà, èmi rè, ẹ fi mí dára tó wù yín, bó tẹ̀ wù yín, ẹ fi mí gánṣẹ́, máa gbéra mi wá fún yín. Wọ́n bòdì yín ẹ sà. Ẹyọ ọmọ Yorùbá, Dúpẹ́ Onítìrí, èmi ò mọ̀, mi ò lè pe ti Abíọ́lá yẹn. I don't know how true that is, bóyá ìyàwó Abíọ́lá ni or not. Ṣe pé Kọ́lá Abíọ́lá wà láyé, Kọ́lá Abíọ́lá ò ṣe sọ̀rọ̀ lọ́dọ̀ ẹ̀. Ọjọ́ tí Kọ́lá Abíọ́lá sọ pé kán pa Ìgbòho, kò ṣe dárúkọ ìyàwó bàbá ẹ̀ pé lóòótọ́ ìyàwó bàbá òun ni, but ó deserve punishment torí pé ó fẹ́ kí Nàìjíríà pín? Kò ṣe sọ. So that is enough to tell you pé it's a fake wife nílé Abíọ́lá, fake wife ní nílé Abíọ́lá. That's enough. Kí la tún wá? Àmì wo lẹ́yìn tún wá tó fẹ́ prove ẹ̀ fún yín? Kékeré kó là kúrò lẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ ò kọ́là, ewé ló kọlà sẹ́kọ̀ọ́. Onítìrí ṣẹ̀sí, ó ṣe ẹlẹ́yà. Gbogbo ẹ̀yin tẹ́ǹtẹ́ lónítìrí, Ọlọ́run á bá mi wọnú ọkàn yín, á yí yín lọ́kàn padà. But àwọn ọmọ ègbé ò ní ṣaláì má ṣègbè, àwọn ọmọ ìparun wọn ò ní ṣaláì má parun, ọdẹ parun náà ni. Má parun náà ni, ọmọ ìparun, ọmọ ìgbé. Anyway, let us just leave that alone. Onítìrí ni ò jẹ́ kí Yorùbá nation settle. Àwọn ni ò jẹ́ ká mọ ibi tá a ti délé ní àwọn náà dojú gbogbo èèyàn àbí àwọn náà dàrú torí ọ̀rọ̀ election. Òun yẹn gangan gangan ló kọ́kọ́ attack Akíntóyè pé Akíntóyè ṣiṣẹ́ fún Tinubu. Akíntóyè tó kọ public letter tó gbé jáde fún Tinubu. Ọjọ́ tó ní tìrí tó ti lóun ṣe Yorùbá nation, ẹ ṣàkíyèsí kan mẹ́ta yìí lára ẹ̀kẹ́ sọ fún mi. Látọjọ́ tó ti ṣe Yorùbá nation, yóò ti fọjọ́ kan condemn Tinubu rí lójú yín nínú program ẹ̀? Tẹ́ bá ní mo fẹ́ rí ẹsẹ̀ díẹ̀ sọmọlúkà. Láti ọjọ́ tó ti ṣe Yorùbá nation, ìkankan nínú program ẹ̀ tó ti condemn Tinubu rí, ẹ gbé jáde fún mi, mo fẹ́ rí. Number one. Number two, látọjọ́ tó Onítìrí ti ń ṣe Yorùbá nation, ọjọ́ tí ẹ bá rí Onítìrí tó dìídì gbé àsíá Yorùbá nation tó gbé dání, Yorùbá nation flag, nínú program ẹ̀ tó gbé dání, tàbó fi wé gèlè, tàbó wọ̀ láṣọ, ẹ sọ fún mi, mo fẹ́ rí. Nínú fídíò tó bá ti lo, ẹ gbé jáde fún mi, mo fẹ́ rí. Tákítóyè bá fẹ́ sọ̀rọ̀, ẹ rí flag Yorùbá nation, ẹ rí lẹ́gbẹ̀ẹ́ lọ́tún, ẹ rí lósì. Akíntóyè, tọmọlúkà bá ń ṣètò èmi àti flag mi ni bẹ́ẹ̀ rí lọ́wọ́ mi, ẹ rí bí ìkan rí. Ọjọ́ tó ní tìrí ti ṣe program, ẹ sọ fún mi bóyá ẹ rí lọ́wọ́ ẹ rí kó kàn di flag yẹn mú rí. Ẹ jẹ́ já tanra wa jẹ. That woman just came and dupe every one of us.
Ó cause chaos sáàrin wa, ó dá wàhálà sílẹ̀, ó dá rúgúdù sílẹ̀, ó dá gbogbo ìrìn àjò yẹn, ó believe pé òun dàrú. Bẹ́ẹ̀ iṣẹ́ Ọlọ́run dẹ̀ ni ẹnikẹ́ni ò lè dá dúró. Kò sí ẹ̀dá alààyè tó lè dáṣẹ́ Ọlọ́run dúró. Ó kàn lè tiraka ẹ̀ ní. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, mo ń challenge yín ni. Ibi tẹ́ bá ti rí tó ní tìrí di flag Yorùbá Nation mú rí látọjọ́ tó ti pariwo Yorùbá Nation, àwa dìímúdélé gómìnà, kò sí nǹkan tó ń fọmọlúkà ṣe. Àwa dìímúdélé ọba, àtúgbè lọ́ba lọ́wọ́, ọba gbà á, kò ní choice. Ẹni kó ní tìrí jáde kẹ kó kẹ ṣó ẹ fún mi, kó di flag yẹn ibi tó ti dìímú rí láti ọdún tó ti jọ ìwà tó ti dà wá rú. Ẹni kó wá sọ. Ẹ jòkó kẹ wo àròjinlẹ̀, kẹ wo rí. That will be all for today. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá, kò ní bàjẹ́ fún yín, ọ̀nà yín á là, ojú ò ní tì yín. Don't forget, ending of this month is my birthday. Àwọn ọmọ April, ẹ má gbàgbé nǹkan tá a fẹ́ ṣe. A ti ṣe ẹdú ẹ sílẹ̀. Go to the orphanage as well as we are going to do a give out to some people. Àwọn tó ń wò wá, a máa ṣe give out. Bí ò tiẹ̀ pọ̀, we do it. So don't forget to ask for my account number. Àwọn tán bá wò, ẹ̀bùn mi kò kàn mí. Ask for my account number, kẹ́ fi síbẹ̀ so that ká lè rí owó ra àwọn kan tá a bá fẹ́ lọ sí orphanage yẹn. Ó ní nǹkan tá a máa kó dání lọ. Àkànní lọ bẹ̀ ká lọ máa wò wọ́n lójú. We go there with something, we make them happy. That is how it is. God will bless you. Ọmọlúkà is my name. Fún àǹfààní ẹ̀yin tí ẹ bá nílò ilẹ̀, ẹ ti rí advert tí mo gbé síta. Bó ti wù kó le tó, àwọn èèyàn sì ń dáko níwọ̀nba díẹ̀díẹ̀, wọ́n ń ralẹ̀, wọ́n ń kọ́lé níwọ̀nba tágbára wọ́n gbé. Tí ìwọ náà bá nílò ẹ̀, bóyá o fẹ́ fi kọ́lé ni o, o fẹ́ fi ṣe ilé epo, o fẹ́ fi ṣe hòtẹ́ẹ̀lì, o fẹ́ dáko sí i, pé Ọmọlúkà. Lágbára Ọlọ́run, pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, o wà níralẹ̀ tí ẹ kó regret. Bó bá dẹ̀ pé o fẹ́ tà náà ni, sọ fún Ọmọlúkà kábẹ́ ìpariwo ẹ̀ síta. Kò ní jù bẹ́ẹ̀ lọ. Àwa ti lórúkọ, Ọlọ́run jẹ́ korúkọ ta ní kó bàjẹ́. Tó bá ralẹ̀, a máa tọpinpin ẹ̀ láti rí dájú pé number one, kò lẹ́jọ́ lórí. Ilẹ̀ tó fẹ́ rà yẹn ò ní ẹjọ́. Number two, ìwé ilẹ̀ tó rà ó pé pérépéré. Tiwa nìyẹn níkànnì ọ̀dọ̀ tiwa. Ojú òní tì yín o. Lágbára Ọlọ́run, àjọ ṣàṣeyè ni, àjọ ṣàṣeyege. Yorùbá Nation is the only answer, the only solution, the only option for our problem in this shit called Nigeria. Yorùbá Nation nìkan ni o, kò sí nǹkan méjì jù bẹ́ẹ̀ lọ. The only solution is Yorùbá Nation. God will bless you. Subscribe tó bá ti subscribe, follow mi ní TikTok tó bá ti follow mi. Ìwọ tó dẹ̀ ń wò mí ní Facebook, tó bá ti follow page Ọmọlúkà Great TV, go and follow it.
Ọmọsí Global kórè wọ̀lú o. Orí lóye. Ẹ̀tàlẹ́ ẹ̀tàlẹ̀ pẹ̀lú fọkànbalẹ̀. Orí lóye. Ẹ̀kọ́lé ẹ̀ralẹ̀ pẹ̀lú ìdẹ́lọ́rùn. Orí lóye. Orí lóye ọmọọba orí lóye. Ọmọ Sim Global Concept, ilé iṣẹ́ tó ṣe é fọkàn tán nípa ká báni ralẹ̀ tàbí talẹ̀ tàbí ká báni kọ́lé tàbí ralé. Ǹjẹ́ Ọmọ Sim Global Concept tí mò ń ṣe nìyẹn. Èyí tẹ́ ẹ bá wá fẹ́ ralẹ̀, bóyá one plot, two plot, three plot tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tẹ́ ẹ bá tiẹ̀ wá ń wá ilẹ̀ tó tóbi bíi 1 acre tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tí ẹ̀ ń wá ilẹ̀ tí ẹ lè kọ́ hòtẹ́ẹ̀lì sí, ilé ìwé ìgbàlódé, ilé ìwòsàn aládàáni tàbí ilé iṣẹ́ ńláńlá. Ẹ má dààmú jìnnà. Ẹ tètè tara ṣàṣà máa bọ̀ ní Omosim Global Concept. Ilé iṣẹ́ tiwa fini lọ́kàn balẹ̀. Bí ẹ bá ti ń ralẹ̀ lọ́dọ̀ tiwa, kí ìwé ilẹ̀ yín sì máa pé pérépéré pẹ̀lú survey backup. Atakànmọ́lẹ̀ sí nọ́mbà 16 Pacific Lane, Shagari Village, nílùú Àkúrẹ́. Tàbí kí ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 07039848569 tàbí 07046092484. Lẹ́ẹ̀kan sí: 07039848569 tàbí 07046092484. Ọmọsim Global Concept, ra ilé ralẹ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀.